Káàbọ̀ sórí ètò Ojúkojú nínú òṣèlú. Bó ní ilé ìjọsìn lónìí, bó lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí lágbègbè tìyín, ẹ̀yin tí omi yọ lẹ́nu ẹ̀, ó dá mi lójú pé ẹ lè má láǹfààní àti wò wá, ṣùgbọ́n bí tẹ́ bá fara pamọ́ sí, bóyá wọ́n tan tẹlifíṣàn tẹ́ ń wò wá, a kí yín pé ẹ kú faradà, gbogbo àkókò dáa láṣẹ Elédùmarè. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi lórí ètò Ojúkojú nínú òṣèlú lónìí.
Tọ́ a kú àmójúbà Sunday tuntun ní ká tún kíra wa nínú oṣù kọkànlá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìkíní ìkejì débi tá a dé yìí. Ọba tó ti mú wa débi tá a bá dé yìí náà, a kúkú bá rẹ́yìn 2022 náà, àwa láti rẹ́yìn àpọ̀lọpọ̀ ọdún, a tún ṣọ̀pọ̀ ọdún tó pọ̀ láyé nínú àlàáfíà, nínú owó. Nígbà tó bá di ìdáyẹ ọdún tó ń bọ̀, ààrẹ tuntun la bá nígbà yẹn, á ti di pé ààrẹ àná, àti máa sọ fún àwọn tó wà mẹ́sì pé ààrẹ àná ni wọ́n. Ààrẹ á ti máa dẹrùn fún gbogbo wa nígbà yẹn. Eléyìí mo fi ń kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú, níbi tá a ti ń sọ̀rọ̀ òṣèlú. A tún ti rìn lọ láàrin ọ̀sẹ̀ kan sẹ́yìn àti oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́tọ̀ àtòsí, òun náà la tún wá báyìí báyìí, kájọ gbé yẹ̀wò, kájọ fojú kojú ọ̀rọ̀. Ojú lọ̀rọ̀ wà.
Ojú ni
Mo tún kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Yọ̀mí Ọmọládé lórúkọ mi, ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin ará ilé, ẹni pé ká máa bá wa ká lọ. Ẹ mọ̀ bínú pé mo kì í pa kó ayọ̀ oṣù tuntun. Ẹ̀hún tí ibi tá a fẹ́ yà sí ọbẹ̀ lọ́kàn mi ló mo gbójúmọ́ pé káyọ̀ tèṣe kínní ní pápápá, torí ilé ìjọsìn lónìí, Sunday àkọ́kọ́ àjọyàtì. Ó dá pé ẹ̀yin náà, ó dá mi lójú pé ẹ̀yin náà jó, pàápàá jùlọ àwa tí à ń gbáradì fún family thanksgiving ti ìjọ àwọn tiwa Anglican Church. Àkó palẹ̀mọ́ ìkórè inú oṣù náà ní gbogbo ẹ̀ máa ń wáyé. Akínpẹ̀ kó palẹ̀mọ́ lónìí lónìí lórí ètò Ojúkojú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ tá a fẹ́ pẹ̀kẹ́ lùkà tó wá mẹ́nu bà àwọn ṣókíṣókí nǹkan kan tó ń ṣẹlẹ̀ láwùjọ. A ní pé power shift to the south, division in Afẹ́nifẹ́re over endorsement. Wọ́n ní pé ìyípòpadà agbára wá sí gúúsù, ìyapa bẹ́ sílẹ̀ láàrin àwọn Afẹ́nifẹ́re. Ẹ̀yin náà ti wò pé Afẹ́nifẹ́re, àwọn wo l'Afẹ́nifẹ́re? Sẹ́yìn ò fẹ́ wá fún re ni? Ẹ̀yin lọ́jọ́ kọjá rí ẹ. Ká tó wá tẹ̀síwájú, ẹ jẹ́ ká wo àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tó fara pẹ́ ọ̀rọ̀ ti òṣèlú. Wọ́n ní ilé ẹjọ́ dá ìgbìmọ̀ tó máa mójútó awuyewuye tó jẹyọ ṣáájú ọjọ́ ìdìbò.
Ohun tó ìgbésẹ̀ tó dáa gan ni. Ní gbogbo ìgbà la máa ń gbóríyìn fún INEC tó wà mí lọ́wọ́ báyìí, pàápàá jùlọ ọ̀gá àgbà INEC. Ọ̀gbẹ́ni yẹn ń ṣe gudugudu méje gudugudu méje, ó dẹ̀ ń ṣe àyà mẹ́fà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kùdìẹ̀kudiẹ kan ó sì wà, ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní a kì í rìn
kórí máa mì.
Ohun tó dáa ni. Àwọn mo rò pé àwọn nǹkan tó máa ṣètò ń pa ẹ̀ sí ni pé ètò ó wọlé kò wọlé, òun lọ́mọ oyè, òun sọmọ oyè, ó dẹ̀ ká ti ṣe yẹn sìn, torí pé ó ń bọ̀ ń bọ̀, àwọn la máa ń dẹ́ẹ̀dẹ̀ so dá ká ti da àwọn dé sìn. So ẹni tí ò bá lẹ́tọ̀ọ́ àti kópa nínú ìdìbò, ká ti mọ̀ pé kò ní Kò ní kópa, pé ká wá dìbò tán, ká wá dìbò Kó máa wá gbowó oṣù, kó tó wá gbowó oṣù ọdún 3 àbí ọdún 3 àtààbọ̀, ká wá sọ pé nǹkan ló wọlé.
kò ní dìbò. ká wá gba ilé ẹjọ́ lọ.
So ẹ̀tọ́ ìgbésẹ̀ tó dáa tó dẹ̀ bójú mu, kọ́ dẹ̀ ṣe lẹ́tọ̀ọ́, kọ́ dẹ̀ rí pé wọ́n parí ẹ̀ kó tó di pé oṣù kejì tí ètò ìbò máa wáyé lọ.
ni, Tó wà ó dà bẹ́ẹ̀ jàre. Èmi náà fara mọ́, torí ìtàn tí ń fà àti gbọ́ nípínlẹ̀ Ògùn báyìí, ó ṣeé ṣe táwọn bá yanjú ẹ̀ kán mọ́ kí PDP mọ́ ní kán má ní ọmọ adíje dupò tó máa díje ìbò gómìnà. Ó ṣeé ṣe, ó ti ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà tá a ti ń gbọ́. Ṣùgbọ́n ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun lànà ká fi tó yín létí. Ètò tún dàbí àwọn ìgbésẹ̀ kan tó yẹ pé àwọn aráàlú bẹ̀ pé bó lè ṣe ṣe ètò hàn díẹ̀ la máa sọ, ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ tó tẹ̀lé tó wà lábẹ́ ó ní INEC to spend 355 billion in 2023 budget. Fún kẹ́ni wọ́n wá fi 50 billion sílẹ̀, 50 million sílẹ̀ fún iṣẹ́ panápaná, irinṣẹ́ panápaná. Wọ́n fẹ́ 50 million ra irinṣẹ́ panápaná, 50 million, 50 million.
Náà fẹ́fẹ́ inú 355 billion naira tí wọ́n béèrè fún wọ́n fáwọn. Ohun tá a bá sọ ni pé torí pé wọ́n ti sọ pé àwọn ti wọ́n sọ pé wọ́n ti rà, wọ́n fi lẹ̀ ni. Bí wọ́n bá ń gbọ́ wa àbí tí wọ́n bá ráwọn tí ó ń wò wá tán sọ fún wọn, owó yẹn
Ó gara ó, kí ló dé?
Kí ló dé? Kí la fẹ́ fi adúrú owó yẹn?
Àbí torí dọ́là lòkè, àbí torí náà torí
Ṣé dọ́là la fẹ́ ná ni?
Wọ́n ti sọ Nàìjíríà di dọ́là báyìí. Àwọn èèyàn ń kó dọ́là pamọ́, wọ́n ń yí owó Nàìjíríà padà sí dọ́là, wọ́n kó pamọ́.
Ṣé àti ná dọ́là ń bí ni?
Kò ẹ ṣe hàn pé àwọn kan ti ń sọ yìí pé owó Nàìjíríà, èdè Lárúbáwá tó kọ sí yẹn, wípé ó dà pé kò fẹ́ rẹwà lójú wọn mọ́, dọ́là ló rẹwà lójú wọn báyìí.
Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ aṣiwèrè tó ń kọ́rọ̀ jọ ní Bíbélì. Ta ló mọ̀ tí yóò lò ó?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa ní láti kíyè sára. Owó yẹn pọ̀.
50 million.
Kí la fẹ́ rà? Bọ́nà fẹ́ dáná sí, àbí kí la fẹ́ fi ṣe?
Ẹ Àmọ́ bóyá ṣé ń retí pé gbogbo
Kí náà jọ ti rò fẹ́ jó ni torí owó owó yẹn pọ̀.
àbí mọ́tò fẹ́ jóná lọ́nà.
Dẹ àwọn ìbò tá a ti ń dì lọ, ẹ̀ẹ́mélòó ni iná ti, torí tí nǹkan bá ti ṣẹlẹ̀ láwọn pé àwọn tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ là ń wò.
là ń Wò.
Ìbò tá a ti dì nísìnyí báyìí, ìbò bí ẹlẹ́ẹ̀kẹjọ Ní sáà yìí la fẹ́ dì sẹ́lẹ̀kẹsàn la fẹ́ dì yìí báyìí sí ọdún mẹ́rin mẹ́rin lọ́nà mẹ́fà, ẹlẹ́ẹ̀keje la fẹ́ dì yìí.
Ní ti sáà yìí.
Ṣé iná ti jó ń bì kan rí ni? Àwọn òpè owó yìí ó jẹ́ ká Ebi ń pa àwọn èèyàn ń dojú pé ká kàn máa fowó ṣòfò, ká kàn máa fowó yọ̀ǹda owó sí nǹkan tí ò yẹ.
Ká gbé sókè. Ká kàn
Even ₦355 billion tá à ń sọ yìí náà tó wà nílẹ̀ yìí náà, kí la kí ni wọ́n tí ì ní sí fẹ́ rà ń sìn?
Kí náà fẹ́ fi three 350 350 billion.
Billion.
Àwa mélòó la wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àwọn mélòó la wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
A ní gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tó sọ, èèyàn kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà á ní 200 million ní wá tẹ́lẹ̀.
Polling unit mélòó la ní? Èló ni wọ́n fẹ́ níná?
Bóyá ti wá rò pé ńgbà tá a kà gbẹ̀yìn, àwọn tán ti bí tán ti kún àti ìwọ 225 million.
Wọ́n dẹ̀ wọ́n ná 355 billion.
Báyìí ká wá fún gbogbo wa ní 1 1 billion.
Owó yẹn pọ̀.
Ó pọ̀ o. Àwa láwọn agbésùnmọ̀mí gbéyàn, wọ́n gbé ọmọléèwé gan, wọ́n gbé ọmọléèwé méjì, ọmọ ìyá, ọmọ bàbá, wọ́n ní kán lọ wá 20 million wá.
Bó ni wọ́n ti fẹ́?
Àwọn èèyàn ní táwọn bá ta gbogbo báwọn ṣe rí, táwọn tún tara wọn.
Wọ́n gbé professor Wọ́n gbé professor kan University of
Àwọn ò ká 2 million. Wọ́n bẹ̀rẹ̀ 50 million bẹ́ẹ̀.
University of Ibadan, wọ́n bẹ̀rẹ̀ 50 million.
Bọ́dọ̀ ti fẹ́ rí.
Professor tí yóò gbowó oṣù mẹ́jọ sẹ́yìn.
bí oṣù 8 Ńgbà tó tún máa fún wọn lówó oṣù wọn, wọ́n fún wọn Ìdajì oṣù.
Wọ́n tún fún ní ìdajì owó. Iṣẹ́ ọ̀sẹ̀ 2 ló ṣe. Ìyẹn lẹ wá ní kó lọ mú 50 million wá. Ẹ jẹ́ àkíyèsára.
Èyí tó ń dárúkọ iná náà fi ń wò ó pé owó wà lórí pété ẹ̀yẹ àwọn ò bá rí gbà lọ́wọ́ àwọn táwọn jí gbé, ìjọba yọ̀ǹda owó.
Yọ̀ǹda ẹ̀.
Owó ìbò ló ti wá?
Mélòó mélòó ni wọ́n ń gbé? Wọ́n láì mọ iye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú. Mélòó mélòó ni wọ́n ti gbé tá a mọ̀? Àwọn tó lórúkọ àbí ọ̀tí tẹlifíṣàn gbé là ń
Tàbí àwọn tí wọ́n léèyàn tó pariwo síta.
Àwọn tó ti pa ńkọ́? Àwọn tó ti gbé lọ tí wọ́n rókù tọ́rọ̀ róye ńkọ́? Ọlọ́run nìkan ló ti wá di security wa báyìí.
Báyìí ni bẹ́ẹ̀.
Nǹkan kan tá a bè lọ́wọ́ aráàlú tí mo máa ń sọ gbogbo èèyàn ni pé a gbọ́dọ̀ róúnjẹ jẹ, ààbò gbọ́dọ̀ wà, a gbọ́dọ̀ rí Tá bá ti ní tá à ń forí gbé, ohun tó wá kù, ẹ̀ bá àwa rọkọ̀ ojú omi, ẹ̀ bá àwa rọkọ̀ òfurufú, ẹ̀ bá máa rìn lófurufú, ikú náà ni ó kúkú pa gbogbo wa lọ́jọ́ kan náà.
Kádẹ̀ níbi tá à ń forí lé.
Wọ́n á dẹ̀ wá faṣọ Ó bá tán.
Ọlọ́run fi yẹn dé. Mo tẹ̀ wá gbádùn bọ́ mùsùlùmí ṣe ń sìnkú.
Wọ́n á ṣàkàndí wọn àbẹ́mọ ohun tó jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n á sínú kòtò ó lọ, wọ́n á bu yẹ̀pẹ̀ sí.
Bákan náà ni. Ètò ọ̀tọ́ bá fẹ́ ṣe wọ́n lọ́jọ́ díẹ̀, wọ́n wá kó pákó, wọ́n wá fi ewé bò ó, wọ́n tún ṣe lọ́jọ́, wọ́n àgbénu pọ́ sí o.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á fi Àwọn tó ń lò torí lórí wa kànjọ kan bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa àwọn èèyàn ń lù, àwọn èèyàn ń tọrọ jẹ, àwọn èèyàn ń tọrọ mu. Ohun tó ṣe wá nìyẹn ló jẹ́ pé òun ò jẹ́ ká tẹ̀ wá mọ̀ pé lágbájá ló dára fẹ́ dìbò fún àbí kan ni. Ẹni bá ti gún ìrẹsì agolo kan wá tó bẹ̀rẹ̀ sí pé fáwọn èèyàn wá wò pé, ah, jẹ́ káwọn tẹ̀ jẹ́lé yìí Wọ́n tẹ̀ fẹ́ kú lọ́la.
Wọ́n léèyàn gidi lélẹ̀.
Ẹ ṣàánú, ₦355 billion ó pọ̀.
Ó pọ̀ o, ó pọ̀.
ASUU ń béèrè owó èlò lásùn ń béèrè.
Bẹ́ẹ̀ Tán fi lẹ̀ ẹ́, ó dáa náà.
Ṣàánú wa.
Bàbá wa ọ̀jọ̀gbọ́n nínú nǹkan tán, ọ̀jọ̀gbọ́n Professor Oyè Akíntóyè, wọ́n ti fi tó wa létí pé kí Yorùbá fọkàn balẹ̀, tó bá wọn December 2020, ìparí December 2022, Yorùbá Nation máa bẹ̀rẹ̀.
December tá à ń sọ yẹn, ẹni ìjọ mélòó ló kù? Gbogbo tó kù tá bá sọ̀rọ̀ December kan sí, Kò póṣù kan pé tá bá sọ pé abẹ́
Kò tí kò oṣù 2. Kò póṣù 2. December, November la wà, oṣù tó ń bọ̀ ni.
December parí, gbogbo tó kù ò tí ì jọgọ́ta ọjọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ alágbà ní bàbá ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Ó dàbí ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ẹni tó bá mú ọmọ ẹ̀dẹ̀ dání, tó bá bì lọ́wọ́ èèyàn pé ẹ̀dẹ̀ tó mú dání yìí ó ṣókù ni àbó yẹ, Òun nìkan ló mọ̀, torí tó bá sọ pé òkú ni, ó lè yíwọ́ báyìí, ẹbí ìyá bá fò.
Ó wà lọ́wọ́ ẹ̀.
Tó bá sọ pé òye pawọ́ dé mọ́ báyìí kó dẹ̀ kú.
Yẹ ni, ó lè fún pa.
Bàbá ní ilẹ̀kùn tó rínú tó ríta.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Yorùbá làwa náà, tí wọ́n bá sọ pé Orílẹ̀-èdè Yorùbá yálé ní ìbáyìí, Adùn náà ni.
Epo yá. Yorùbá mò ń sọ.
Yorùbá náà ni.
Mi ìgbà Haúsá tààrà, mo tiẹ̀ gbọ́ Ìgbò rárá.
Ó jọ dùn mọ́ wa ní. Ṣùgbọ́n bàbá kọ́ fi bàbá fi egun òtòlò kọ́ fi tò ó.
Ah, kì í ṣe kó má sọ̀tẹ̀.
kó má sógun, Kó má sí wàhálà. Nàìjíríà ò da, Nàìjíríà ò da, ìlú kan tá a sì ní, tá a sì ń kílèmù lélẹ́yìí.
Ẹni sọ pé Nàìjíríà ò da, Nàìjíríà ò da tó. Yorùbá ń díje, ó fẹ́ dàrẹ, ó ń díje, ó fẹ́ di gómìnà. Ìgbò ń díje, bẹ́ẹ̀ sọ pé àwọn fẹ́ ìlú àwọn fẹ́ lọ, ọ̀gbọ́n náà ń díje tán fẹ́ lọ.
ó fẹ́ di Àwọn fẹ́ lọ. Àwa mọ bí àwa mọ bí àjọṣepọ̀ yẹn ṣe rí.
Haúsá nìkan ni ò sọ pé òun fẹ́ lọ. Àwa mọ bóyá fẹ́ ṣe
Ṣé àwọn tó ń díje pé wọ́n ní àwọn láwọn ń lọ, Yorùbá làwọn ń lọ ní December, àwọn Ìgbò náà tẹ̀ tí ń fọjọ́ sí tiwọn ti pẹ́.
Wọ́n ti fọjọ́ sí tipẹ́.
Ṣé àwọn tó ń díje lọ́wọ́lọ́wọ́ báyìí, Ṣáwọn ò kì í tẹ̀lé?
Ṣé máa tẹ̀lé wa? Ṣé máa
àwọn ò kì í ṣé máa tẹ̀lé wa?
Àbí wọ́n máa dúró sí orílẹ̀-èdè Nàìjíríà?
Àbí wọ́n ti bá wọn gbọ́ pé òkè o, Yorùbá ń lọ tó bá ti di ìparí oṣù o, torí kò tiẹ̀ fẹ́ yé Àbí báyìí?
Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni? Ó dà o, ìyẹn ní gbogbo nǹkan tí ó lọ káàkiri, tá a bá ní ká wò lọ́tún lọ́sì náà, a máa wò ó pé ah, ẹ ti gbọ́, ṣé ọ̀rọ̀ àlọ́ àlọ́ yìí, ó jẹ́ pé àwọn ẹ̀yà méjì náà yarí pọ̀n fẹ́ lọ, ẹ̀yà kan yòókù ilẹ̀ Haúsá wọn ọmọ náà fẹ́ lọ. Ara rẹ̀ ti gbọ́ pé òkè ọya náà ń sìn àwọn kan láwọn Middle Belt páwọn ò papọ̀ mọ́ Haúsá bọ̀ náà tiẹ̀ fìgbà kan papọ̀ mọ́ Haúsá. Ibo la fẹ́ ti àwọn yẹn sí?
Ìgbéyàwó tí wọ́n ṣe fún wa.
Ẹ ní ẹ fi ọ̀rọ̀ ti gbéyàwó lẹ̀ bọ̀nà, wọ́n gbéyàwó, wọ́n gbé wa pọ̀, ọkàn mú east, wọ́n mú west, àbí omi ti pín wa ní mẹ́ta tẹ́lẹ̀. Àwọn tó wá wà lókè lọ́n tán láwọn ò papọ̀ mọ́ Haúsá bọ̀nà ò tiẹ̀ fìgbà kan darapọ̀ mọ́ Haúsá, báwo náà yẹ fẹ́ ṣàwọn yẹn?
Tí wọ́n bá ní wọ́n fẹ́ pín, bá a sọ pé Yorùbá làwọn máa gbà ní oṣù tó ń bọ̀, Ìgbò làwọn máa tó gbà, àwọn Haúsá náà ti ń wí tiwọn. Nígbà tí wọ́n fẹ́ pín Nàìjíríà mẹ́ta tá a jẹ́ nìyẹn, kó tó di pé ó tó wá di
òní ọlọ́mọ kan.
Tílẹ̀ bá ti wá mọ́, tí Yorùbá tá là ń lọ ní tiwa, àwọn Ìgbò náà làwọn ń lọ, Haúsá náà ń lọ, ó wá kù sí wọn lọ́wọ́ kán wo ẹ̀yà tí Kán wá wo ẹ̀yà tó bá wù wọ́n.
láàrin wọ́n fẹ́ bá lọ. Kán bá wọn lọ.
Ọwọ́ ara wọn náà máa fi tún wà ara wọn ṣe.
Ó rí ara àwọn lọ́wọ́ ara yín lẹ́bi tó wà ara yín ṣe o.
Nìyẹn.
Ẹ̀yin yòókù, Yorùbá ló ń lọ ní December, Ìgbò tí ń sọ tipẹ́tipẹ́, àwọn Ìgbò náà wà láàrin wọn, bóyá àwọn ìjọ ò bá wọn lọ, bóyá wọn ò bá wọn lọ, a lè sọ. Ẹ jẹ́ ká délé agbára, tá bá padà dé, àwa bọ́ sí ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò Ojúkojú lónìí. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀, ẹ sì kú ọjọ́ ìsinmi. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ó ti tójọ́ mẹ́ta kan tí ọ̀rọ̀ yìí ti ń hàn pé ó dàbí pé àwọn Afẹ́nifẹ́re, wọ́n tún ti sọ wọ́n lórúkọ kan gbà kan tán ní Afẹ́nifẹ́bi, ṣùgbọ́n Afẹ́nifẹ́bi, Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re làwa gbọ́, òun la sì mọ̀. Wọ́n tún ti ní ẹ̀ka ti ọ̀dọ́ ní ti Afẹ́nifẹ́re. Ṣùgbọ́n ní báyìí o, lẹ́nu ọjọ́ mẹ́ta ní lọ́lọ́, àwọn ọ̀rọ̀ kan ti wá fọ́n, ó ti fọ́n síta, ó ti hàn síta. Tábánikà kọ́kọ́ bẹ̀rẹ̀ bí tí ìtàn ti bẹ̀rẹ̀, ní kékeré lèmi tí ń gbá Afẹ́nifẹ́re. Wọ́n tá a sì mọ̀ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ọ̀pọ̀lọpọ̀ wọn ti jáde láyé, ṣùgbọ́n àtọ́jọ́ ń kọ́ wọ́nrìn bọ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ social political group ìtàn pẹ̀lú àwọn ní Afẹ́nifẹ́re. Àwọn kan ṣì wà láyé tó jẹ́ pé orúkọ kan là ń gbọ́ tán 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 tán. Ṣùgbọ́n ní ìbò títí eléyìí gangan tá a fẹ́ dì lọ́dún 2023, fún ìgbà àkọ́kọ́, a gbọ́ pé àríkà, a sì ń fetí gbọ́ pé ó dàbí pé tírélà ti gba àbí ọkọ̀ ojú irin ló gba àárín àwọn ẹgbẹ́ ọmọ Afẹ́nifẹ́re kọjá látàrí kíni? Ìbò ọdún 2023. Alára lòun fẹ́ bá Alára lòun bá Jèrò ṣe, Ajérò ní òun ò bá lára ṣe. Ṣùgbọ́n gbà tí wọ́n ta wọ́n bùgàyà, Ajérò ní òun fẹ́ lọ bá Ọ̀ràngún Ọlọ́ọ̀lá ṣe. Bẹ́ẹ̀ ni pé Alára ní ẹ̀fọ̀húnlẹ̀, Èkó àkété lòun bá lọ. Ẹ jẹ́ ká wò báyìí, ibo la fẹ́ bá yàrá já sí? Gbogbo àwọn ọmọ Ìlọrin, ọmọ káàárọ̀ òjíire, ta la fẹ́ tẹ̀lé? Àwọn táwọn wò ní aṣíwájú wa tá à ń fojú sùn, ìbò náà bọ́rọ̀ dé ní báyìí o. Ìbò náà ti ń ṣèpàdé tẹ́lẹ̀, ìbò náà tó fẹ́ gbé pàdé lọ. Kí ló fà á tọ́rọ̀ òfin yẹra wọn mọ́ tédé àìyedè tó fi bẹ̀rẹ̀? Òun la fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé, lórí ètò Ojúkojú, Ká Ṣàlàyé fúnra wa kó yé wa dáradára. Àní pé àwọn bàbá wa ní tán jẹ́ àdarí táwọn fojú sùn méjì, Fáṣọ̀rántì àti Adébánjọ, àwọn ni à ń wò Ní àwòkọ́ṣe méjì, ẹ jẹ́ ká gbé wọlé báyìí. Ilé ẹjọ́ dá ìgbìmọ̀ tó máa mójútó awuyewuye àti sọ yẹn sílẹ̀. Kí wàá ní ìgbésẹ̀ lẹ́yìn tí ilé ẹjọ́ ti dá ilé yìí sílẹ̀? Nígbà tá a wo ìgbésẹ̀ táwọn àwọn adarí wa ń gbé, ara wuyewuye wọn òun náà ní ti kíni, mo bá Òbí lọ, mo bá Aṣíwájú Bọ́lá Ahmed lọ, àwọn adarí wa láàrin wọn náà ti ń fà. Ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò ìfọwọ́sí Òbí láti ọwọ́ Ayọ̀ Adébánjọ. Ẹ jẹ́ ká gbàbẹ̀ wọlé.
Àkọ́kọ́, ká kọ́kọ́ bira ní ìbéèrè kan pé ta ni Afẹ́nifẹ́re? Bí a bá wo ohun tí àwọn èdè onígẹ̀ẹ́sì tán pè wọ́n, wọ́n pè wọ́n ní socio-political group. Nínú ìwé òfin Nàìjíríà, kò sí ohun tó ń jẹ́ Afẹ́nifẹ́re ńbẹ̀. Ṣùgbọ́n a kì í ṣọmọ àlè Yorùbá ká wá sọ pé àwọn tó já darí wa, àwọn tó já síwájú wa, tó bá wá kóra àwọn jọ, tó sọ pé ẹgbẹ́ ilé yìí o, ó ní í ṣe pẹ̀lú ẹ̀yà Yorùbá, ká wá sọ pé ẹnu wọn rùn àbí kí ni wọ́n kó jọ sí. Nílẹ̀ Haúsá báyìí, wọ́n ti ní Arẹwà. Arẹwà yẹn ni olórí fún wọn. Nílẹ̀ Ìgbò náà dẹ̀ ni wọ́n ti ní tiwọn náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó tilẹ̀ Wọ́n pín yẹlẹyẹlẹ.
Bó ti jẹ́ pé àwọn pín yẹlẹyẹlẹ.
Afẹ́nifẹ́re ni pé n tó bá máa jẹ́ eré Yorùbá ifun n tó ń sọ lọ́wọ́ ni pé ọmọlẹ́yìn Awólọ́wọ̀ làwọn. Tá bá dẹ̀ wá gbogbo wọn lọ́nà kàbí kejì, àwọn tó wà láyé lọ́wọ́lọ́wọ́ báyìí, àti rí bí ìlàjì náà tó yẹ pé wọ́n ti tẹ̀lé bàbá wa olóògbé Awólọ́wọ̀ rèé. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ṣe dáadáa ló àwọn kan sọ bẹ́ẹ̀ pé a ó kù díẹ̀ tá bọ̀, ṣùgbọ́n lẹ́ni àkàwé èèyàn ni.
Èèyàn ni.
Èèyàn kì í rìn kórí mámì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Afẹ́nifẹ́re pé kí dáadáa kó bá ilẹ̀ káàrọ̀ òjíire náà kóra wọn jọ, wọn bá débi tó dé. Nígbà tí wọ́n dẹ̀ di pé ó ti débi kan tó yẹ pé wọ́n ti wá fẹ́ sọ̀rọ̀ àwọn di ẹgbẹ́ olóṣèlú, pé bí òṣèlú kan bá fẹ́ jẹ, kò bá jẹ́ Haúsá ló bá jẹ ni, kò jẹ́ Ìgbò ló fẹ́ jẹ ni, kò jẹ́ Yorùbá ni, àwọn gbọ́dọ̀ fọwọ́ sí i. Abádẹ́ fẹ́ fojú wò, láti gbà tá ti bẹ̀rẹ̀ ìjọba yìí ni wọ́n ti bẹ̀rẹ̀. Nígbà tí bẹ̀rẹ̀ ìjọba sáà lẹ́ẹ̀kẹrin yìí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti bẹ̀rẹ̀ dó ní 99 yẹn, wọn Olú Fálaè ni wọ́n tẹ̀lé.
Wọ́n tẹ̀lé.
Nígbà ètò
Ó dàbọ̀ ọ̀nà fi ara.
Ìbéèrè táwọn kan fẹ́ bìrà wa ni pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n fọwọ́ sí Òbí, ó darí yan jiyàn. Ta ni bàbá Adébánjọ? Bàbá Adébánjọ ló lórí Afẹ́nifẹ́re lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá Fáṣọ̀rántì ló ti ṣe tẹ́lẹ̀. Gbàtàgbà ti dé ni wọ́n gbélé bàbá Adébánjọ lọ́wọ́ níbi ọdún 3, ọdún 4 sẹ́yìn. So wọ́n dẹ̀ lórí tuntun, wọ́n dẹ̀ ní Ṣọlá Dẹ́yìndé gẹ́gẹ́ bí secretary fún àwọn. Arúgbó fà ló bá bàbá ṣe, gbogbo wọn lọ fẹ̀yìntì. Bàbá ló ní àbúrò mi ni ẹ́, iye kan mi ni ẹ́, máa ṣe lọ. Nǹkan tá bìrì ara ni pé torí pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re fọwọ́ sẹ́nìkan pé òun làwọn tẹ̀lé, ṣé ó sọ pé ẹnìyẹn ti di ààrẹ? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Láti gbàtà tí ń dìbò ìbò ẹlẹ́ẹ̀kejì la fẹ́ dì í, mo lè máa lé kalẹ̀ báyìí pé ta ni Afẹ́nifẹ́re ti fọwọ́ sọ̀yà fún pé àwọn tì í lẹ́yìn tó ti wọlé ìjọba rí? Ní 1999, wọ́n tó Olú Fálaè lẹ́yìn. Olú Fálaè ò máa wọlé. Ìgbà tó di 2003, wọ́n ti Buhari kan ṣo yìí lẹ́yìn, Buhari ò máa wọlé. Ìgbà tó di 2007,
7.
Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo pé ààbò làwọn máa gbà, àwọn ò ní tẹ̀lé kinní kan. Wọ́n tún tẹ̀lé Àtíkù náà lọ́dà AC lọ́dún yẹn náà, kò wọlé.
Kò wọlé.
Bó di 2011, wọ́n láwọn ò ní tẹ̀lé Ọbásanjọ́ pẹ̀lú Jonathan, wọ́n tẹ̀lé the same Buhari yìí náà, kò wọlé.
Kò Wọlé.
Ìgbà tó di 2015, wọ́n tún rọ́ Buhari kọ́ làwọn máa tẹ̀lé, Àtíkù làwọn máa tẹ̀lé.
Wọ́n máa tẹ̀lé, kò wọlé.
Tún Bó di 2019 again náà, wọ́n tún túnṣe náà pé àwọn ò tẹ̀lé Buhari mọ́, Àtíkù làwọn máa tún bá lọ, wọ́n tún wọlé. Ta ló sọ pé wọ́n tẹ̀lé Peter Obi lọ́dún yìí, ó máa wọlé?
Ó máa Wọlé.
Ṣùgbọ́n bàbá Adébánjọ, ẹ má jáde bàbá lẹ́bi. Bàbá ní stand tiẹ̀ pé ìgbà tá ti bẹ̀rẹ̀ ìjọba àwarawa yìí, n táwọn dúró lé ni pé
Láti gba independent gan.
Pé n táwọn dúró lé lórí ni pé ẹ̀yà Yíbò tí ì débẹ̀ ni pé kí ni wọ́n ṣe?
Kí náà ṣe?
Bàbá wa sọ pé justification àwọn ni pé láti 99 dídá yìí, pé Ọbásanjọ́ yẹn, bàbá wa, wọ́n ti ṣọdún 8 gẹ́gẹ́ bí ààrẹ. Jonathan ní South South náà, mẹ́ta tá a wà ń bí, ó ti ṣọdún 6.
Ó ṣọdún Ọdún 6.
Ó ṣe méjì pẹ̀lú ọ̀gá ẹ̀, òun náà ṣe mẹ́rin. A tún ti ń ṣe vice ọdún 8 báyìí nílẹ̀ Yorùbá, pé kò kàn wá, pé àwọn arábí nǹkan tẹ̀lé, pé n táwọn ń sọ ni pé àwọn òṣìṣẹ́ lẹ́yàmẹ̀yà, but fún dọ́gbadọ́gba, pé wọ́n ṣe ń pín nǹkan làwọn dúró lé lórí, pé ìdíṣẹ́ àwọn dẹ̀ ní final.
Pé ká fílẹ̀.
And lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Adébánjọ òun ni ààrẹ, òun ló lórí Afẹ́nifẹ́re, torí pé bàbá ló
Tí wọ́n mọ̀ ibẹ̀ náà ti ń ṣèpàdé, torí bàbá Fáṣọ̀rántì ló ní Kó mọ ṣe ìṣó.
Kó máa ṣe nìṣó lọ lọ́dẹ̀ ṣe ń ṣe. Bàbá sọ rísìn tóun sọ pé ẹni tóun fẹ́ tẹ̀lé nìyẹn. Bàbá dẹ̀ ti sọ tiẹ̀ ń sìn, ó ti tó. Bàbá dẹ̀ ń sọ pé òun ò sọ pé ọmọ Yorùbá ò ní ṣe. Nfa àwọn sọ̀rọ̀ débi bí bàbá wa Aṣíwájú Bọ́lá Tinubu tó ń gbé àpótí pé èèyàn àwọn ni. Bàbá ò sẹ́ pé táwọn bá fẹ́ ṣọjọ́ ìbí lásán, olóyè Aṣíwájú máa ń fáwọn ní owó pé bàbá gbà, pé tó bá fowó ránṣẹ́ táwọn lọ́wọ́lọ́wọ́ lé nìyí, àwọn á gbà. Ṣùgbọ́n wọn wọnú ọ̀rọ̀ bàbá, bàbá sọ pé ibi táwọn dé yìí, àwọn làwọn gbòmìnira, àwọn dèrò oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, àwọn ò lé nǹkan kan mọ́, pé àwọn ti di candidate ọjọ́ alẹ́ làwọn wà.
Candidate ọ̀run làwọn.
Ibi táwọn dé yìí, pé àwọn òdẹ tún lè máa wá parọ́ mọ́, àwọn òdẹ gbọ́ máa fi ká gbà kan bọ̀ kan nínú ibi táwọn dé yìí, pé ẹni táwọn rò pé ó lè ṣe òun lòbí làwọn ṣe tẹ̀lé, pé káwọn dé ń pè nǹkan pé àwọn ti ṣe kọ́tẹ́, káwọn náà tọ́ wò pé ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀. Ẹ má jẹ́ bá bàbá wí, bàbá ní stand tiẹ̀, Òbí ló wá kù kó sọ fáwọn bí ilẹ̀ Yorùbá bá sọ fáwọn support ẹ̀, òun náà níbi tó ti wá, ó wá kù káwọn tiẹ̀ wá dìde kán rò mọ́ bí kó dẹ̀ lọ sókè ọ̀yà, torí pé ẹni tó bá máa di ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lé nìyí tí ò bá fi
Kò lè dá ti ẹgbẹ́ kan ṣe.
Kí Òbí wá lọ síbẹ̀, kó lọ
Kó lọ tún ṣe, kó lọ ṣàyè ẹ̀ bẹ́ẹ̀.
Kó dẹ̀ wá rí pé yes, òun lè ṣe lóòótọ́. So bàbá ní ipò tiẹ̀ nínú òfin ẹgbẹ́ àti nǹkan tí ọ̀rọ̀ sọ, òun ní ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Afẹ́nifẹ́re dẹ̀ kúrò ní ẹgbẹ́ kúẹ́kúẹ́, ẹgbẹ́ tó wà lákọọ́lẹ̀ ni. Kódà ìjọba ológun àná, gbogbo wọn náà mọ̀ pé Afẹ́nifẹ́re wà.
Èmi rò pé bóyá nǹkan tí ẹ jẹ́ ká wò báyìí náà, bóyá nǹkan tí àwọn Afẹ́nifẹ́re tán fi ń dúró lórí eléyìí la tẹ̀lé, eléyìí la tẹ̀lé, kò ju pé nígbà tí àwọn ìjọba ológun wà ń bẹ̀, a rí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Nígbà tó ti dọ̀rọ̀ pé June 12 tó wáyé, tó di pé wọ́n ní pé àwọn dá ẹ̀ka ìdìbò dúró, tó yẹ pé tí gbogbo èèyàn ti rí ipò ló wọlé, tán dá dúró, tán dìde, àtàwọn ọ̀dọ́ tó ń tẹ̀lé àwọn Afẹ́nifẹ́re tán ìkéré, ọ̀pọ̀lọpọ̀ wọn ti dàgbà náà ń sìn, tó ń tẹ̀lé wọn, tán ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ń jà wípé nǹkan kan bẹ́ẹ̀. Àwọn bàbá Adébánjọ gbogbo náà sọ pé wọ́n ní kán ní sùúrù, Yorùbá ò kì í jàjà tiẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ pé à ń jàjà tiẹ̀ bẹ́ẹ̀, tùbí ìnùbí la máa fi ṣe, ẹ jẹ́ ká ṣe ń tùbí ìnùbí. Ṣùgbọ́n ẹ̀yin rẹ̀, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bóyá ń rò pé tọ́lá àwọn ti wà ń bẹ̀, àwọn dẹ̀ ti ń sọ tipẹ́ wípé báyìí ni ẹgbẹ́ báyìí làwọn ń ṣe, àwọn náà jàjà fún democracy, ìjọba àwarawa, àwọn wà lára àwọn tó jẹ́ pé iwájú náà wà kó tó di pa gbòmìnira àti lẹ́yìn tá gbòmìnira àti òtò òṣèlú tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Bóyá ìlú fi pé báyìí bàbá Adébánjọ fi ń dúró lórí pé àníṣe àṣìlẹ́nu lọ́rọ̀. Tí ẹ bá gbàgbé, ó nígbà kan tó yẹ pé àwọn ọ̀dọ́, nígbà tí bàbá kọ́ sọ̀rọ̀ ẹ jáde, àwọn ẹ̀ka ọ̀dọ́ Afẹ́nifẹ́re wọ́n ní ọ̀rọ̀ tí bàbá ni bàbá sọ, personal opinion tiẹ̀ ni, pé kò kó gbogbo àwọn pọ̀.
Ibo ni àwọn ọ̀dọ́ tó sọ pé bàbá sọ ń gbà yẹn, ibo ni wọ́n wà?
Ìgbà náà wà báyìí.
Torí a mọ ẹyọ kan méjì inú wọn tàtẹ̀ ti gbé wá sórí ètò yìí tí ó sọ pé ńgbà yẹn òun náà ń sọ ńgbà yẹn, bó ṣe ń sọ ńgbà yẹn pé ah, bàbá bó ṣe wà, ọ̀rọ̀ ẹ̀ náà ń sọ lórí ètò náà, tó sọ pé èèyàn tó ń rò ńgbà yẹn, ńgbà yẹn ó dárúkọ èèyàn méjì, kò tẹ̀ fàbò sí ńgbà yẹn. Ó ní èèyàn méjì tó ń mọ̀ pé ó lè rú Nàìjíríà báyìí, pé ó lẹ́nu àkọ́kọ́ òun ni Peter Obi, ó ní ìkejì òun la Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé èèyàn méjèèjì yẹn ló ní rẹ́kọ̀sì tó yẹ pé. Ṣùgbọ́n lẹ́nu lọ́wọ́lọ́wọ́ sìn, àwọn ọ̀dọ́ tó sọ ńgbà yẹn pé ah,
Àti àwọn ibi tí wọ́n á tò sí gangan pàtó báyìí.
Sìn ibi tí bàbá sọ̀rọ̀ sí yẹn ni wọ́n tò sí lọ́wọ́lọ́wọ́ báyìí. But nǹkan kan tó yẹ kó yẹ ká máa bira wa báyìí ni pé ṣé ká sọ pé torí pé à ń wo àwọn bàbá sọ pé àwọn Òbí làwọn tẹ̀lé, pé kó dẹ̀ pé àwọn tẹ̀lé Òbí nìkan, àwọn tẹ̀lé ẹ̀yà àti ẹ̀ka nílẹ̀ ìsàlẹ̀ báyìí tó tí ì jẹ́rí. Nítorí ká máa bèrè ni pé bàbá sọ pé Aṣíwájú Bọ́lá Tinubu ọmọ òun ni, ó ń fóun lówó, àwọn ń ṣe bẹ́ẹ̀ di òun fún àwọn ní nǹkan kan nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣé ká sọ pé inú ìrìn àjò tí a dẹ̀ tí òbí rìn káàkiri báyìí àti ìrìbí tó ti ń náwó fẹ́ nìkan? Ṣé ká sọ pé bàbá ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n àbí wọ́n fẹ́ ṣọ̀kan pé kó kárí gbogbo wa?
Ni wọ́n tẹ̀lé ni, Ṣé ẹ rí towó tẹ̀ tiẹ̀ sọ yẹn, bọ́n bá máa náwó gan-an ni wọ́n á ní fi hàn pé àwọn náwó, ṣùgbọ́n ẹni tó bá lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́, ó dandan kó ju nǹkan lẹ̀. Ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, Ojúkojú sì ń tẹ̀síwájú. À ń ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa lórí ọ̀rọ̀ fàákájà pẹ́ǹtùká tó bẹ́ sí àárín ẹgbẹ́ Afẹ́nifẹ́re lórí ọ̀rọ̀ ẹni tá a fẹ́ ni, ẹni tá a fẹ́ ni. Ẹ máa bá wa bọ̀.
Padà jàre sórí ètò Ojúkojú. À ń ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni pẹ́ǹtùká tó dà pé ó fẹ́ bẹ́ sílẹ̀ àbí tó ti bẹ́ sílẹ̀ ni láàárín ẹgbẹ́ social political group àwọn aṣojú ọmọ Yorùbá tá a pè ní Afẹ́nifẹ́re. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àgbà méjì ọmọ tí ń tàwọn síra wọn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí bàbá wa Fáṣọ̀rántì sọ. Ó ní ọ̀dọ̀ àwọn l'Ákùrẹ́ ní ìpàdé láti máa ṣèpàdé báyìí. Bàbá Adébánjọ dẹ̀ ti fún lésì, fún bàbá lésì pé ẹ já mọ̀ wò ó bọ̀ káwé èèyàn tó máa lọ sí ìpàdé yín, ká lè mọ̀ bóyá ọ̀dọ̀ òun ni Afẹ́nifẹ́re ti fẹsẹ̀ múlẹ̀, bóyá ọ̀dọ̀ yín ni. Àgbà méjì ni o. Ká tó lọ sí ìdánidúró ráńpẹ́, afẹnulé kinní kan pé àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ẹ̀ka ọ̀dọ́ Afẹ́nifẹ́re a sọ pé wọ́n ní pé ọ̀dọ̀ ibi tí bàbá Adébánjọ tó wà òun nígbà pé wọ́n fẹnu kò sí. Ṣùgbọ́n bí èmi ṣe ń rí i pẹ̀lú ìfararora ìfọ̀rọ̀wáni tá à ń sọ tí kì í ṣe torí afẹ́fẹ́, wọn á lè sọ pé pàtó báyìí ni wọ́n wà. Àwọn gan fúnra wọn yẹlẹyẹlẹ ni wọ́n pín sí. Ibi tí a ti máa mú ọ̀rọ̀ sọ, bàbá máa bí tán ti bẹ̀rẹ̀ tàbí lọ sí ìdádúró ráńpẹ́, òun náà máa ti tẹ̀síwájú ká wá lọ pọ̀ mọ́ ìgbésẹ̀ tó yẹ kí a gbé, tí ó yẹ ká gbé lórí ọ̀rọ̀ bàbá wa olóyè Fáṣọ̀rántì, ọ̀rọ̀ tí wọ́n sọ pé kán máa gbé èrò àwọn náà tó máa ṣèpàdé báyìí, tí wọ́n sì ti fún wọn lésì pé ẹ jẹ́ àmọ́ wò ó bọ̀ káwé tó máa wá sọ́dọ̀ yín.
Ọ̀rọ̀ bàbá, bàbá òdìdí gbé ìgbésẹ̀ tí bàbá gbé, pàápàá jùlọ wọ́n ní ẹ má ti bá olóyè Aṣíwájú Bọ́lá Tinubu wí. Afẹ́nifẹ́re sọ tiẹ̀, Afẹ́nifẹ́re dẹ̀ ti sọ ìyẹn ni wọ́n ti gbẹnu bàbá Adébánjọ sọ̀rọ̀. Ó ti bẹ́ẹ̀ lọ bí oṣù 6 àbóṣù 7 sẹ́yìn sí tí ó tẹ̀tí tó báyìí. Kò ń burúkú má kúyàn kọ nìkan, ẹni tó máa kúyàn kò Ló mọ̀.
láàmú.
So aṣíwájú wa wò pé tó ẹ̀yin náà ti sọ, ṣùgbọ́n wọ́n bá sọ pé o jẹ́ bàbá, bàbá kan tó wà tó tún ju Bàbá lọ.
bàbá lọ.
Aṣíwájú àgbà, aṣíwájú tipẹ́tipẹ́, òun ni bàbá Jẹ́.
Fáṣọ̀rántì.
Ìyẹn wà wò pé wẹ́ kóun fowó kọ kejì, kóun fèjì kẹta, kóun kú lọ bá. Ó dẹ̀ má wọn ní àwọn ìkan ìkan ló mú dání. Ìfá àgbà tó fẹ́ lọ ọbẹ̀ gan, ó kọ́kọ́ lọ gbé gọ́fúnà Èkìtì báwò gbé sẹ́yìn, ó gbé Làwà láti Ọ̀yọ́.
Ó gbé Ó gbé lẹ́yìn.
ìyẹn tó dẹ̀ pé PDP gan ló wà. Ó lọ bẹ̀ yẹn, wọ́n dẹ̀ ṣàwọn èèyàn inú ìpàdé yẹn. Tá a bá wo inú ìpàdé yẹn, bíi ìpínlẹ̀ bíi 8 ló níyàn bẹ́ẹ̀. Ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó jẹ́ tọmọ Yorùbá ń bí ló wà ń bẹ̀.
Wọ́n wà
Kwara, àwọn ọmọ ìyá wa ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Àwọn ọmọ ìyá wa ní Kogi.
Wọ́n wà ń bẹ̀.
Ìyẹn ló máa jọ́jì àwọn ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan gbà tá a bẹ̀rẹ̀ ètò pé àwọn ẹ̀yà kan bóná fẹ́ lọ.
Ná fẹ́ lọ.
Irú àwọn Kogi, àwọn Kwara yẹn, wọ́n ti ń sọ pé bílẹ̀ bá tẹ̀ wá pélé ní àbí tílẹ̀ mọ́lé nìyí, ẹ̀yà Yorùbá làwọn fẹ́ tẹ̀lé.
tẹ̀lé Àbílẹ̀ ẹ̀yà Yíbò ni.
Tá bá rò dàjù tán rìn gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, gẹ́gẹ́ bí nǹkan tá a kà, gẹ́gẹ́ bí ìwòye wa Tá a tún rí, wọn sọ fún bàbá pa àwọn ń bọ̀ wá bá ìpàdé òjijì ni.
tá a sì tún rí.
Mo dẹ̀ ń gbọ́ nǹkan tí bàbá ń sọ ni pé ọmọ ẹni ò kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀síjọ ọmọ ẹlòmíì. Àgbàlagbà dẹ̀ ni wọ́n, ọmọ ní ṣé wọ́n wá lé síta ni pé kí ló wá ṣe. Bàbá lè ní bàbá gbogbo Nàìjíríà ni wọ́n jẹ́. Ìfún tá kú bá dọ́dọ̀ wọn lé ní pé òun fẹ́ ṣe, bàbá lẹ́tọ̀ọ́ àti gbàdúrà fún ni. N tí mo fi gbóríyìn fún Aláàfin àná nìyẹn. Gbogbo ẹni tó bá dọ́dọ̀ Aláàfin, káàbọ̀ ni wọ́n ṣàdúrà fún ẹ. Ń làwọn bá wọn ní gbogbo wọn náà ń ṣe é sìn n tó dẹ̀ bójú mu nìyẹn. Ibi gẹrẹjẹ báyìí la máa ti ń bá gbà. Ìwé ìdágbàdo tẹ̀lé yẹn ń ṣe bó bá lọ ṣòṣèlú ẹ, ó lọ ṣẹnu ilé. Ọmọ ẹ tó bí ò bá máa díje, ó lẹ́tà sọ pé lágbádá ni kẹ́ ẹ̀ dì í fún, ó máa lọ ṣẹnu ilé. Ohun tí bàbá ṣe nìyẹn. Kọ́nà tó jọ kó túbọ̀ lọ́ra Ojúṣe wọn nìyẹn.
Kó lọ́ra ẹ̀mí wọn sí.
Bàbá Aṣíwájú Tinubu lọ sọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọ, mo fẹ́ lọ bá bàbá mi sọ̀rọ̀. Ìfún ó tẹ̀ wú bàbá ohun Aṣíwájú Tinubu ló ṣe sọ pé òkè kí gbogbo kí press gbé, ó yẹ kó bọ́ sórí yàrá ni pé bàbá, nǹkan tẹ́ ẹ fẹ́ tí mo fẹ́ kẹ́ ṣe fún mi lélẹ̀, ẹ ṣàdúrà mi gẹ́gẹ́ bí ọmọ yín. Bàbá yẹn á ṣe fún bàbá, ṣe fún. So bàbá ò kọjá yìí ẹ̀. Ntọ́dẹ̀ sọ ni pé ẹni táwọn tẹ̀lé lélẹ́yìí kò dẹ̀ sẹ́ni tó máa ṣe. Ẹ ẹ Afẹ́nifẹ́re sọ pé Òbí làwọn fẹ́ lọ́dọ̀ bàbá Adébánjọ, àwọn kan sọ pé Àtìkù làwọn fẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n lọ́mọ lọ́mọ ò ṣe é pè ránṣẹ́, kò sí bóyá fẹ́ le tó. The way tí bàbá ṣe máa pe Tinubu lé ni pé tó bá dà rẹ pé lágbájá, mo fẹ́ rí ẹ, alágbájá, wàhálà báyìí ṣẹlẹ̀ báyìí ládùúgbò báyìí, yá pé àwọn èèyàn kan lọ dẹ́kun ẹ̀. Kó tó pe Àtìkù, kó tó pò bíbẹ́, á sì kọ́kọ́ fẹsẹ̀ wọlé díẹ̀. So egbòolé So egbòolé ni bàbá fi tó ẹ̀tọ́ díẹ̀ ni.
Awáyàn kan.
Tàbá dẹ̀ wọ àwọn jàǹkànjàǹkàn jàǹkàn tó wà ń bẹ̀ yẹn, kí ó ṣe pé mò ń kàmpé fún ẹgbẹ́ kan, ó fi hàn pé àwọn kan nílẹ̀ Yorùbá yìí náà tá a wà yìí náà, àtàwọn tó tan mọ́ Yorùbá, wọ́n sì ń fẹ́ Aṣíwájú Tinubu pé Kó ṣojú àwọn. Gbogbo wa náà ló dẹ̀ ń dùn pé n tó ń dùn àwọn èèyàn ni pé Fúlàní ó ti ṣe fún iye ọdún kan.
Ọdún kan.
Ọdún 8.
Lẹ́yìn Yorùbá ṣe, Fúlàní ṣe, Fúlàní tún ṣe.
Àti bàbá Adébánjọ àti bàbá Fáṣọ̀rántì, kò sẹ́ni tó ti jẹ̀bi inú wọn. Bàbá Adébánjọ wò pé bọ́n ṣe ń pín nǹkan bó ṣe yẹ kó rí òun leléyìí, pé ìwọ jẹ, èmi jẹ, kí gbogbo wa jọ jẹ, kó jọ yé wa ni. Bàbá àti Fáṣọ̀rántì yẹn wò pé tó ọmọ mi leléyìí, ọmọ tó yàtọ̀ sọmọ, ọmọ ẹ̀gbọ́n mi yàtọ̀ sọmọ mi, àbúrò mi, ọmọ ìyá mi ó yàtọ̀ sí ọmọ tí àǹtí mi bí.
Bẹ́ẹ̀ ni.
So ohun tí bàbá wò nìyẹn pé ọmọ àwọn leléyìí, táwọn bàbá sọ̀rọ̀ lédè Yorùbá yóò kọ́kọ́ gbọ́. Ìdí fún àwọn máa lọ gba interpreter bí wọ́n bá mi sáwúsá fún.
Wọ́n á sọ Yorùbá sàn án tí ò ń ṣe pé a fi ti Oǹdó sọ.
Sàn án. Bá mi Bá mi bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ kó bá mi sọ Ìgbò fún ó kúrò ní nǹkan tó wà lẹ̀. Ẹ má jẹ́ bá bàbá wí. Bàbá dẹ̀ wò gbèsè yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Ìbéèrè tí mo wá fẹ́ bi wá àti nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo ara lé ni pé bàbá Adébánjọ ó sọ pé Òbí lòun fẹ́, bàbá Abájọ sọ pé Tinubu lòun fẹ́. Ṣé yẹn ti gbé
Ẹ tiẹ̀ mọ̀ pé bàbá ò tiẹ̀ tí wàá kó Níbẹ̀ kò ó kàn bàbá ní ó wá sọ́dọ̀ mi, ó wá sọ, mo lè gbàdúrà fún un.
Bàbá ò tiẹ̀ wá sọ̀rọ̀. Ó tán. Ó dẹ̀ gbé lé bàbá lọ pé nǹkan tó ń rò pé òun fẹ́ Ìbéèrè àwọn abirá ni pé àti bàbá Adébánjọ àti bàbá Fáṣọ̀rántì, gbogbo wa la máa dàgbà lọ́jọ́ kan.
Bàbá ò ṣe, ó dẹ̀ kà á.
Ká má rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ò dáa. Mo dẹ̀ fẹ́ ká mọ̀ kíní kan ni pé béèyàn bá ti ń dàgbà, àwọn òye kan wà tó yẹ pé ó máa máa kúrò lọ́wọ́ èèyàn, á máa lọ sọ́dọ̀ ọmọ èèyàn. Àwọn bàbá yẹn ti ń dàgbà. Ẹni gbogbo àwọn táwọn sọ yẹn sì, kò sẹ́ni tó dín ní 80 ọdún nú wọn, 80 years, wọ́n ti ń dàgbà. Bí òye wọn ṣe gbé lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Ìbéèrè wa ni pé àtẹni tó fọwọ́ sí lágbájá, àtẹni tó fọwọ́ sí làkàṣègbè, Ta ló ti sọ pé kan nú àwọn ló máa dà rẹ?
Tàmẹ̀dù. Àbí?
Àwọn bàbá yìí gan bó ṣe wà yìí ní jọ́jọ́ ìbò gan, wọ́n lè wò pé àwọn ò di nǹkan kan mọ́ èèyàn mọ́, ẹ lọ dì í.
ẹ lọ dìbò.
So kò yẹ ká bá wọn wí. Ohun tó yẹ kán ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ni wọ́n ti ṣe nìyẹn. Ipò ìwà táwọn ọba máa ń ṣe, ìwà táwọn àgbààgbà máa ń ṣe ní àwùjọ, òun ni bàbá ti ṣe nìyẹn. Kò tó káwọn méjì gbà bíi ìgbà ọtí wọ́n á tàdé ń tẹ̀lé wọn kákíyèsára.
Nǹkan tó tiẹ̀ máa ń tó ó dùn mọ́ mi nínú ní àṣà ti Yorùbá ni pé a máa ní aṣíwájú. Kò sí ni, kò sí bóyá fẹ́ à ń ṣe ọmọ tá à ń fipá gbára jíra wa. A ní èèyàn kan tá a máa ní àfojúsùn báyìí, ẹni báyìí là ń tẹ̀lé, ẹni báyìí kọ́ là ń tẹ̀lé. Ó lè má ṣe nípa tọ̀rọ̀ olóṣèlú. Òṣèlú ló fẹ́ dá gbẹ̀rú yẹlẹyẹlẹ báyìí. Nígbà táwọn bàbá Awólọ́wọ̀ tán wà ń bẹ̀, wọ́n ti jẹ́ pọ́n jẹ́ òṣèlú, pọ́n jẹ́ olóṣèlú, wọ́n sì ní ẹnu yàtọ̀ sí pé àsílágbó òṣèlú, wọ́n sì lọ bá wọn fún nǹkan kan. Tán bá dẹ̀ ti sọ̀rọ̀, ọ̀nà máa wọ́n máa mọ bọ́n ṣe máa yanjú ẹ̀ ní tùbínùbí. Ó ṣe wá jẹ́ ní irú àkókò yìí ló di pé fún ìgbà àkọ́kọ́ lórí pé àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn àgbà méjì, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n ti ń ta òun síra wọn. Ọ̀dọ̀ mi náà ti máa ṣe, ẹ máa lọ́kàn lọ wò báyọ̀ tó máa wá sọ́dọ̀ ẹ̀, bọ́n ṣe máa pọ̀ sí, wọ́n ti ń ta òun síra wọn. Irú nǹkan báyìí, ṣé ẹ ọjọ́ iwájú Yorùbá ṣé kò ní fẹ́ dàbí pé àní ní ẹnu kò mọ́? A tún ti rí pé bàbá wa Akíntóyè ń sìn, wọ́n ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ àbí orílẹ̀-èdè ọmọ Oòduà pẹ̀lú tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbà. Kí ni bàbá Bánjí, Professor Bánjí, tí wọ́n bá sọ lórí ọ̀rọ̀ yìí? Kọ́ tiẹ̀ sọ ọ̀rọ̀ ẹ̀ ti ń jáde, wọn àdẹ̀ sọ nǹkan kan lórí àgbàdẹ làwọn náà.
Ẹ wọ́n kì í ṣe pé bàbá náà ò sọ̀rọ̀. Lẹ́yìn tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ní tí ẹ̀kọ́ tó yẹ ká kọ́ níbẹ̀, pàápàá jùlọ eléyìí lọ sọ́dọ̀ àwọn tó ń pera wọn ní ọ̀dọ́ Afẹ́nifẹ́re, torí mo wo bí ẹyọ kan bí méjì tí tájọ mọ̀ nù Bàbá fòye wò wọ́n.
tá a jọ mọ̀.
Ìbéèrè tá a máa béèrè ni pé láwọn ìwà tó wà lọ́wọ́ wọn báyìí, ṣé wọ́n ń ṣe bí Afẹ́nifẹ́re lóòótọ́? Ṣé wọ́n máa ṣe bí Afẹ́nifẹ́re báwọn yẹn ṣe ń pè wọ́n?
Afẹ́ni tẹnufẹ́ jẹ.
Afẹ́ni tó fẹ́ jẹ, ṣé wọ́n máa ṣe bẹ́ẹ̀? Àwọn náà máa sọ pé àwọn tá a mọ̀ ń sìn, wọ́n á sọ A láàárọ̀, tó bá dọ̀sán wọ́n á tún sọ B.
Ọ̀sán ti jìnnà jù.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá sọ ẹ́ láàrin ìṣẹ́jú 5, ọ̀rọ̀ á tún ti yí padà.
Bí àwọn bàbá mẹ́ta bá ti ń dàgbà, tá a bá òpó kù díẹ̀ káàtó, a sì láwọn tó ti ń dìde, tó ti ń lẹ́nu náà lẹ́yìn wọn. Nǹkan kan tí mo rí níbi ìpéjọpọ̀ ẹ̀ tó jọ mí lójú òun ni pé mo gbóríyìn fún gọ́fúnà ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Ṣèyí Mákindé. Igbákejì ẹ̀ sọ pé òun wá bẹ̀ láti wá ṣojú ọ̀gá òun ni pé ohun tó bá tẹ̀ ti ṣe ń bẹ̀ yẹn, òun ò fi ti ẹ̀yà ṣe, ohun tó bá jẹ́ pé ti ọmọ Yorùbá. Arákùnrin Rótìmí Akérédolú ó tún gbìyànjú nínú àwọn èèyàn kan, ohun tó bá jẹ́ nǹkan ti Yorùbá, kò fẹ́ mọ ibi tí ó gbà jáde, á láti kọ́ yẹn.
ó máa dìde sí
Àwọn bàbá wọ́n ti máa lọ́mọ lẹ́yìn tó ń gbọ́ràn sí lẹ́nu àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn kọ̀ọ̀kan tó ń wò wálé tó jọmọ bàbá tó súnmọ́ àbáwọn tá a bá mọ̀ tá a bá lè pè, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bá àwọn bàbá yẹn sọ̀rọ̀ pé àwọn tó súnmọ́ kọ́ máa bá wọn sọ̀rọ̀, bàbá, ibi tẹ́ ẹ bá dé yìí, ẹ ti fẹ́ dàlú, ẹ má ṣe nǹkan báyìí.
ẹ ti fẹ́ dà lúrú o.
Bàbá àtó pàṣẹ fún yín, ẹ jẹ́ ká ṣe báyìí. Tọ́rọ̀ bàbá sọmọ kí gbogbo kan máa sọ àjọlẹ̀ díẹ̀díẹ̀, torí pé nísinsìnyí ká sọ pé a ti lórí mẹ́ta báyìí. Bàbá Akíntóyè, Àwọn ò ronú pé Nàìjíríà sì máa wà kọjá December.
Akíntóyè.
Yorùbá Nation. Bàbá Fáṣọ̀rántì, nǹkan táwọn wò ni pé Ṣùgbọ́n Yorùbá ló gbọ́dọ̀ máa ṣe.
Nàìjíríà sì máa tẹ̀síwájú o.
Bàbá Adébánjọ wò pé bọ́rọ̀ ṣe rí yìí sìn, Nàìjíríà máa tẹ̀síwájú, ṣùgbọ́n ohun tó bá tọ́ fún Táyé, Ó mì pé ohun mẹ́ta ni Yorùbá fi ń sọ̀rọ̀ báyìí.
ó tọ́ fún Kẹ́hìndé.
Tá bá ń fòun mẹ́ta yìí sọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ ká pàdánù gbogbo ẹ̀. Ká pàdánù ààrẹ tán, ṣùgbọ́n lẹ́yìn ààrẹ tó tún kọ àwọn ọ̀pọ̀ kan. Gẹ́gẹ́ bíi tiwa àti bí tá a wà àti iṣẹ́ tá à ń ṣe, ohun tó yẹ kó jọ wá lójú báyìí ni pé ta ló fẹ́ ṣe Nàìjíríà
dáadáa.
A gbọ́dọ̀ wá wá sórí afẹ́fẹ́ ká máa sọ fáwọn èèyàn pé kinní kan à ń dà lúrú nìyẹn. Ká wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta àbáwọn mẹ́rin tó ń ṣíwájú, ta ló lè ṣe é? Ká wo nǹkan tó ti ṣe sẹ́yìn, ká wo nǹkan táwọn èèyàn sọ ń pa wọn, torí pé èyí tá a ṣe lọ́dún 8 sẹ́yìn òun là ń jẹ yìí.
À ń jẹ o.
Èyí tá a bá tún ṣe bí ò bá lọ́dún 8, àkọ́kọ́ lọ́dún 4 yẹn náà, àkọ́jọ jẹ́ náà.
àkọ́lọ́dún 4 àjọ bẹ́ẹ̀
Bàbá tí wàá fọdún 4 yẹn náà, tá fi kọjọ́ orí wa náà, tá fi kọjọ́ orí àwọn ọmọ wa, ìjọ wo la fẹ́ get it right? Á láti múra níbi tó dé yìí. So kán bá wọn bàbá sọ̀rọ̀, bàbá ẹ ṣe jẹ́jẹ́, kán pera wọn. Bàbá Adébánjọ tó fi according to bí bàbá Adébánjọ sọ ni pé láàárọ̀ ọjọ́ tí Aṣíwájú Bọ́lá Tinubu wá sọ́dọ̀ bàbá, òun pe bàbá pé bàbá, ẹ ṣọ́ra yín o, ẹ má jẹ́ kán kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí yín lọ́wọ́ o. Kò tí ì bú bàbá sọ pé tó Ayọ̀ kí ló rò tó fi sọ báyìí?
ó yá, máa bọ̀ kájọ wá. Ibi tí a ti zúwẹ́ tá ti gbẹ tó ti dákẹ́ yìí láti máa tẹ̀síwájú tá a bá padà dé. Jẹ́ ká lágbára tá a bá padà dé, Ojúkojú sì ń tẹ̀síwájú, ẹ máa bá a bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú nínú òṣèlú. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, agbẹnulé ọ̀rọ̀ pé bàbá ńgbà tí ó gbọ́ pé àwọn aṣíwájú fẹ́ bá wọn lálejò, ó kàn sí Ayọ̀ Adébánjọ. Bàbá Ayọ̀ Adébánjọ á ní pé kò sí ní tó burú bẹ́ẹ̀ tó bá pè pé ó dá mọ́ bọ ìwọ ló ní pé kí n má jẹ́ kó kó páńpẹ́ sí mi lọ́wọ́. Ṣùgbọ́n èmi wá ń fẹ́ béèrè béèrè kan, àmọ́ bí tí bàbá Ayọ̀ Adébánjọ wà nígbà tí wọ́n fi pè wọ́n. Olóòtú tó mọ̀ pé kò ṣeé ṣe kí wọ́n ní kán máa bọ̀, bóyá Èkó náà wà ń sàn síbi tó ti dé Àkúrẹ́, bàálù náà wọ̀ dé Cargo Airport tó wà lákúrẹ́. Ọ̀nà láti wá jẹ́ kí wọ́n bá wọn nínú pàdé ó lè má ṣeé ṣe. Ṣùgbọ́n tá a bá tún wá wò ó pẹ̀lú nǹkan táwọn èèyàn bẹ̀rẹ̀ máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀, àwọn kan tún wò ó pé gẹ́gẹ́ bí nǹkan tí bàbá sọ, bóyá nǹkan tán ti sọ sí bàbá létí, bàbá ní aṣíwájú tó wá bá wọn, Bọ́lá Ahmed tó wá bá wọn, kò wá gbé owó òṣèlú fún un. Ṣé a fẹ́ rò pé bóyá ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, àwọn èèyàn ti ń sọ pé owó tí ń jẹ dòdò ló fi fẹ́, bóyá níbi táwọn àti bàbá Adébánjọ ti fọ̀rọ̀ sọ sí, tó ti fẹnu kò sí lórí ẹni tó yẹ kí a fọwọ́ sí pé kó di ààrẹ, kó tó wá di pé Bọ́lá Ahmed Tinubu lọ síbẹ̀?
Ẹn tó wà níbẹ̀ ni pé gẹ́gẹ́ bá ṣe ń sọ bọ̀, ìpàdé tí olóyè Bọ́lá Ahmed Tinubu lọ ṣe pẹ̀lú bàbá, kò sọ fún bàbá, òjijì ni. In fact, wọ́n ṣẹ̀dú fèsì náà pé dóò àgbàlagbà máa ní ìfura. Bí ọ̀rọ̀ ta sọ pé ó yẹ kí bàbá pé Ayọ̀ Adébánjọ pé Ayọ̀ máa bọ̀, nǹkan báyìí ni mo rí. Bàbá ò mọ̀ pé wọ́n ń bá wọn bọ̀, ṣùgbọ́n ayé ti lu jára báyìí. Èèyàn wà ní Amẹ́ríkà, wọ́n wà ní London, a máa pè pé lágbájá, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ìgbà tán dé yẹn, ẹgbẹ́ bàbá sọ pé òkè, mò ń bọ̀, mo fẹ́ mú nǹkan nu yàrá, bóyá yàrá àgbàlejò náà wà, wọ́n lè kí fún mọ́lẹ̀. Ayọ̀, ó máa pè mí láàárọ̀ o, torí bàbá Adébáyọ̀ sọ pé òun pe bàbá pé wọ́n máa tó wá kàn sí yín o, ẹ má jẹ́ kán kó bọ́wọ́ bọ́wọ́ bọ̀ yín ní ọwọ́. Ayọ̀, n tó sọ, wọ́n ti wà ń bí o, kí ló rò pé mo lè ṣe báyìí? Wọn ò sọ fún mi tẹ́lẹ̀ o. Bàbá ò lè lé Aṣíwájú Bọ́lá Tinubu àtàwọn tí Lórí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ pàápàá, ọmọ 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 gbogbo stéètì.
Kò ṣeé ṣe. Tó bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, kápẹ́ bàbá tiẹ̀ wá lé wọn pé ẹ dá ẹ sọ fún mi pé ń bọ̀ tẹ́lẹ̀ lẹ́mi ráyè láti dá yín lóhùn sí ẹnu aráyé náà ni.
Pé bàbá yẹn burú, Bàbá yẹn le.
Ẹ burú.
Jẹ́ nígbà bàbá wa gba owó pé Wọ́n gbowó, bàbá láwọn ò gbowó, bàbá ò jẹ̀bi. Tí bàbá gbowó lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Tinubu, kì í ṣe owó òṣèlú ló gbà, torí pé kó tó dìsìn ni Aṣíwájú Bọ́lá Tinubu ti ń fún gbogbo wọn lówó. Bàbá ẹ ṣe birthday, bàbá ẹ gbélé yìí, bàbá gbogbo wọn náà ti ń jẹ lọ́wọ́ olóyè Tinubu. So kò ń ṣe tuntun. Tó bá gbowó lọ́wọ́ ẹ̀, wọn gbowó pé owó òṣèlú náà gbà lọ́wọ́ ẹ̀, owó bàbá sọmọ ni.
Látìgbà yẹn NADECO gan-an ti ń fúnra wọn, ti ń fúnra wọn lówó.
Tí wọ́n bá dẹ̀ wá dọ̀là tó wá sọ pé àwọn bọ́ta o, Tinubu ni àwọn fẹ́ kí àwọn èèyàn dìbò fún, wọn campaign fún torí pé wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n ń campaign pé ọmọ mi leléyìí, mi lè ọmọ mi lè sọ pé òun fẹ́ ṣe nǹkan tó dáa.
Kí ni kó má ṣe?
Wọ́n ní tí ọ̀rẹ́ ò bá jọba, ò lè di ọ̀rẹ́ Ọba.
ọba.
Bọ́mọ ò bá jọba,
Ó lè di bàbá ọba àbí ìyá ọba.
Tọ́mọ ò bá wá jẹ ààrẹ, ó lè di bàbá ààrẹ.
Tọkọ ẹ ò bá dọba, yàtọ̀ sáwọn olórí fẹ́kẹ̀fẹ̀kẹ̀ tá à ń gbọ́ sí, oníkálukú ló lórí níyà.
Ó lè di So ẹ má jẹ́ ká bá bàbá wí pé kí ló dé tí bàbá ṣe gbàlejò. Kò sí ohun tó burú ń bẹ̀. Ọmọ Yorùbá ní gbogbo wa. Mo dẹ̀ fẹ́ ká máa ṣe bí àwọn ará àṣàlẹ̀ ń bá ibi tiwa, àwọn Ìgbò, ibi táwọn òbí tiwa yìí. Tí Ìgbò bá ti pàdé ra wọn lẹ́kọ̀ọ́, tí wọ́n ti sọ èdè síra wọn tó di kedu, ọdún máa dẹni lẹ́yìn ẹ̀, kò sọ̀rọ̀ míì mọ́ bí orin bàrí.
Kedu.
Ṣùgbọ́n lọ́rọ̀ tiwa, bá jọ fọ̀rọ̀ síbì kan láàárọ̀, tó bá dalẹ́, ó ti yí padà.
ó tún ti yí padà.
So ó lè má rí bẹ́ẹ̀ mọ́. Bí ọ̀rọ̀ tí bàbá Adébájọ sọ, ó máa níbi tí wọ́n ti jọ sọ̀rọ̀ sí torí wọn pé bàbá Adébájọ ò lè sọ pé ẹni báyìí làwọn fẹ́ tẹ̀lé.
sọ̀rọ̀ sí tẹ́lẹ̀. Kò lè déédéé kàn sí wọn.
Kó tẹ̀ sọ pé ẹni báyìí làwọn fẹ́ tẹ̀lé, òbí làwọn fẹ́ tẹ̀lé, láì jẹ́ pé bàbá gbọ́. Bàbá ló sọ pé ibi tí mo bá dé yìí, torí kì í ṣe pé oyè ni wọ́n fi ń jẹ. Bàbá dàgbà pé àwọn ò lè jáde mọ́, ayọ̀ àwọn fẹ́ kó tẹ̀síwájú. In fact, secretary tó bá bàbá ṣiṣẹ́, ìyẹn àrúgbọ́fà, nígbà tó ń bàbá ń retire báyìí, wọ́n jọ retire ni, kó tó lọ gbé Ṣọlá Ṣẹ̀yìndé pé ó yá, ìwọ Kó máa tẹ̀lé Ayọ̀, kẹjọ máa ṣe.
máa tẹ̀lé.
So kò sí ohun tó burú ń bẹ̀. Awuyewuye tó kàn ń tẹ̀yìn ẹ̀ jáde sí ni ká wá rò pé ibo la máa bá yàrá já.
Bá yàrá já.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ níbi tí abadé yìí?
Ibi tán fọwọ́ sí yìí o.
Ṣé Yorùbá náà sì ṣáwa náà ti wá di ẹlẹ́nu mẹ́ta?
Bóyá ló ní di mẹ́rin, ìtorí yàtọ̀ sọ̀rọ̀ mẹ́ta tá a dárúkọ yìí. Àwọn ẹ mọ̀ bínú, ẹ kì í ṣọ̀jẹ̀ wẹ́wẹ́, ṣùgbọ́n fẹ́ kò fẹ́ pè yín lọ́jẹ̀ wẹ́wẹ́ tá a bá fẹ́ fi gbé e wò láàárín àwọn tí wọ́n wà lókè. Àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tó dàbí ọ̀dọ́ tá a tún fojú sùn wípé ó yẹ kí wọ́n ti sọ̀rọ̀, kì í ṣe nípa ẹgbẹ́ Afẹ́nifẹ́re youth gangan là ń sọ báyìí, tó yẹ pé àwọn náà ti lẹ́nu lọ́rọ̀, tán ti gòkè, tó ti ń jáde nínú ẹgbẹ́ òṣèlú pé àwọn ń ta kàngbọ̀n jáde, kọ́ńkọ́ nu wọn ò tí ì fèsì, tó yẹ pé wọ́n kàn á ṣe pé ẹ to hell with you, ibi tó bá wù ní kẹ́ ẹ lọ, kò sí tó kàn wá, ẹ ti dàgbà, ẹ máa bá ti ń lọ. Irú àṣà yẹn, ṣé kìí ṣe pé ẹ̀yà Yorùbá a ti ń da àṣà wa nù?
Àkọ́kọ́, a ti ń dànù bí táyà tí bí a ti ń ṣàṣìṣe ẹ̀bọ̀ ó pẹ́. Nígbà kan, tí tẹ̀gbọ́n-tàbúrò bá jà nínú ilé, wọ́n máa lólórí ẹbí tó máa lọ bá pé lágbájá lóòótọ́, wọ́n á sọ pé lágbájá, ẹ̀gbọ́n ẹ̀ jẹ̀bi, ṣùgbọ́n dọ̀bálẹ̀ kò bẹ̀. Nítorí pé wọ́n sọ pé ẹ̀gbọ́n ẹ̀ jẹ̀bi yẹn, wọ́n á ní dọ̀bálẹ̀ kò bẹ̀. Wọ́n á sọ fún àbúrò ẹ̀gbọ́n náà pé ìwọ náà ò ṣe ohun tó da, àgbàyà ni ẹ́, sọ fábúrò ẹ̀ kó má bínú, ọ̀rọ̀ yẹn á tán síbẹ̀. Ṣùgbọ́n náà níbi tí bí ká gbẹ́bí ọ̀rọ̀ owó wọ̀
ńgbà tó ọ̀dọ́ ti lówó lọ́wọ́ ẹ̀.
Tábùrò wa ti lówó lọ́wọ́, tó ti ń fún Dáúdù inú ẹbí àbó ti ń fún bẹ́rẹ̀ lówó pé ẹgbà ẹ fi ra gbá, ẹgbà ẹ fi ra gbọ̀n.
lówó, Tẹ́gbọ́n dẹ̀ rí kankan fílẹ̀.
Ìjọ tó bá ṣẹ̀ báyìí, ìṣe náà máa dojúkọ ẹ̀gbọ́n yẹn náà máa bá wí. So ó ti a ti ń ba débẹ̀.
Má kó bá lórí ẹbí wa o.
Àwọn ọ̀dọ́ tó fẹ́ sọ̀rọ̀ lé ní ìbáyìí, tó fẹ́ sọ pé yes, Aṣíwájú Tinubu òun ni tiwa, ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábíyè kẹsìtò ẹlòmíì, ṣé wọn ti lọ sọ́dọ̀ olóyè Àtíkù kó ti lọ gbowó? Ṣé wọn ti tẹ̀lé olóyè Òbí?
Wọ́n ti gbowó.
Ṣé kò ti sáde òkú nìkan?
Kwankwaso Wọ́n ti gbowó.
Àwọn tó wá dìde náà báyìí tó yẹ kó lọ sọ bàbá Adébájọ pé tó ẹ̀tọ́ ni pé equity ni ohun tó tọ́ sí wa nílẹ̀ Yorùbá ń bí, ó tó sáwọn Ìgbò yìí náà pé South lájọ jẹ́, àwa nílẹ̀ Yorùbá ti ṣe, àwọn South ti ṣe, àwọn arábí yìí ló kàn. Sáwọn náà ti wá sọ́dọ̀ olóyè Bọ́lá Tinubu kọ́ ti wá gbowó, Kọ́ wá bọ́ta pé ah, irọ́ ni, àwa ló kò kàn anybody mọ́.
Wọ́n ti wá gbowó. Gbogbo wọn tiẹ̀ sọ nǹkan kan báyìí.
Kò sẹ́ni tó sọ Ẹ máa bá a lọ ni.
Wọ́n ní kán máa bá a lọ.
Bẹ́ẹ̀ ni wọ́n ń dọ́gbọ́n lábẹ́lẹ̀, ṣùgbọ́n ibi ire ló yẹ ká bá yàrá já, torí pé tá a bá ṣe tó kù díẹ̀ káàtó, bá a bá fẹ́ lẹ́yàmẹ̀yà ṣe, ká rántí pé ó bọ́ sọ́dọ̀ wa lẹ́ni nìyẹn, pé àwòkọ́ kàn wá ọjọ́ kan, àwọn kan á tún láǹfààní ẹ̀. Tá a bá láǹfààní wọn á bí wá pé ọjọ́ sí báwo lẹ ṣe. Tá a bá wá fẹ́ lẹ́yàmẹ̀yà ṣe, tá a bá jẹ́ kí ẹni tí ò yẹ kó gbà á, tó bá dọjọ́ iwájú, tá a bá lọ bèrè nǹkan lọ́wọ́ ẹ̀, tó bá dìde yíbò bolẹ̀ tá a gbọ́, tá la fẹ́ mú. So ọ̀rọ̀ bí tá a bá dé yìí sìn, ó ti só sí ni lẹ́nu, ó ti buyọ̀ sí. Ṣùgbọ́n bí wọ́n ní tá a bá wo bí ejò ṣe gùn tó, tá a dáná ẹ̀, àdáná sunlé. So ìyẹn mò ń padà bọ̀ lọ́dọ̀ àwọn bàbá méjèèjì àti bàbá kẹta pé Kán wò ó ṣe. Àwọn tí ń dàgbà. Bàbá ṣe ń sọ báyìí, bàbá Adébáyọ̀ sọ pé candidate ọ̀run làwọn. Àwa tá a ṣe ń sọ̀rọ̀ yìí, candidate ayé sì làwa o.
Candidate ayé ni wà o.
Ọ̀nà dẹ̀ sì jìn.
Ọ̀nà jìn, ọ̀nà tí ẹ̀ jìn.
Kán má wàá ba bẹ̀ẹ́ jẹ́, kán má wàá ba bẹ̀ẹ́ jẹ́.
Kán má bọ̀nà jẹ́.
kán má borúkọ Yorùbá jẹ́, kán má ba àṣà àti ìṣe wa jẹ́.
Kán má jàgádà. Kán má jàgádà.
Kán má jàgádà, torí pé ó sì kàn wá, ó sì kàn ọmọ wọn àtọmọ ọmọ tí wọn náà tájọ sì máa wà títí Ọlọ́run máa fi pẹ́ ẹni kálukú wa lọ́jọ́ tí a bá kọ̀ sílẹ̀. So oríta yìí, ìyẹn ni nǹkan tá a wò mẹ́ dẹ́. Àwọn ọ̀dọ́ tó ń tẹ̀lé wọn tó pera ní ẹ̀ka Afẹ́nifẹ́re, ibo ni wọ́n wà?
ọ̀dọ́ Afẹ́nifẹ́re.
Kán jáde, kán wá sọ. Wọ́n ní o ò ní kú, kò ní jo ilé bàbá ẹ̀. Tó bá pé Aṣíwájú Bọ́lá Tinubu náà fẹ́ tẹ̀lé, kò sí ohun tó burú ń bẹ̀. Àjọ wà Yorùbá ni. Kán bọ́ta, kán wá sọ fún wa, kán dẹ̀ sọ reason tó fẹ́ tẹ̀lé, bí bàbá ṣe ní reason pé ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀ kẹ̀sí ẹlòmíì. Tó bá pé Peter Obi ni wọ́n fẹ́ tẹ̀lé, kán wá sọ fún wa pé yes, àwọn fẹ́ quit, pé àwa ti ṣe, sọ́sà ti ṣe, àwọn arábìnrin ló kàn, káwọn náà bọ́ta, torí pé táwọn bàbá yìí bá lọ, àwọn náà máa tẹ̀lé ẹ̀ lẹ́yìn. Òòṣà tá àbádẹ́ fi bọ́ ṣe ń bọ́ ọmọdé, òòṣà yẹn máa parun ni. Sódà kó má sọ pé Afẹ́nifẹ́ bí ni wọ́n. Láti 24 ọdún tá a ti bẹ̀rẹ̀ òṣèlú yìí báyìí, oríṣiríṣi orúkọ la ti fi kan àwọn Afẹ́nifẹ́re. Gbogbo àwọn tó dẹ̀ ti ń tẹ̀lé láti gbà yẹn pátápátá báyìí, kò tí ì sẹ́nì kankan lẹ́yìn 2003 sọ pé òkè ah, káwọn òkè ọ̀yá sọ pé ọ̀yá, ọ̀gbẹ́ni Ọbásanjọ́ lọlé lọ bá àwọn èèyàn. Ìyẹn náà tó ṣe ń gbà yẹn, tó sọ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re kìnnìkan kìnnìkan, Èkó nìkan ló kù lọ́dún yẹn lọ́hùn. Gbogbo èyí tó kù ni wọ́n já gbà lọ́wọ́ wọn, lẹ́gbẹ́ PDP gbà lọ́wọ́ wọn. A tún ti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ní Yorùbá, ẹnu wa ò kì í kò rí, ká má dúró dúró pé ẹnu wa ò kò. Tá a bá mọ̀ pé Òbí la fẹ́ ṣiṣẹ́ fún, kán parọ́pọ̀ pé táwọn fẹ́ ṣiṣẹ́ fún lélẹ̀, kán dẹ̀ sọ reason tán fẹ́ ṣe fún, kó dẹ̀ wà lákọọ́lẹ̀, kó bá jẹ́ ìta ṣe yìí sí pé ẹ má wọrí tá a bá ti fẹ́ lọ tán. Èyí tí olóyè Bọ́lá Tinubu fi rí ticket gbà, gbogbo alamọ ogun tó jà nígbà táwọn ará òkè ọ̀yá ti débẹ̀, ó ti dùn mọ́ wọn. Wọn fẹ́ fìjọba lẹ̀. Gẹ́gẹ́ bí àdéhùn, kò yẹ kán lọ́mọ oyè inú ìbò tá a fẹ́ dì í, wọ́n tún lọ́mọ oyè, kò sẹ́nìkan tó mọ ibi tán fì sí. Ọ̀rọ̀ bòdẹ̀ ń rí bẹ́ẹ̀ yẹn, ó lè dọ̀la kí nǹkan yí padà, kán sọ pé ní báyìí làwọn fẹ́ tẹ̀lé. Ó gbọ́gbọ́. So eléyìí ò tó ká máa yẹ̀yà ara kan pé àwọn náà nìyẹn, wọ́n ti ń jà. Àti fún àwọn bàbá yẹn so lórí níbi tán wà. Bàbá ṣe ìjọba wọn làwọn ti retire, ìwọ lágbájá gbà, kán máa pera wọn, bí lágbájá lọ sọ báyìí. So ká ní ẹnu kan.
Ẹnu kan, ẹnu kan.
Bàbá dẹ̀ ń bára wa jà kí ká bọ́ sọ́wọ́ afẹ́ ká máa búra wa.
Ká máa búra wa.
Ká máa yẹ̀yẹ́ wa, kò sí nǹkan bẹ́ẹ̀
Ìyẹn gan ni nǹkan tí mo ní ká tún sọ̀rọ̀ lé lórí. Ẹ kì í sọ pé àgbàlagbà, báwo lẹ ṣe wá ṣe báyìí, kò yẹ kó tibẹ̀ jáde. Àwọn oníròyìn àmọ̀ pé nítòótọ́ wọ́n máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu, wọ́n fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ, ṣùgbọ́n kò sí amúnisí, no comment.
No comment ni.
No
Ohun tí mo fi like ààrẹ àná nìyẹn, Ọbásanjọ́, tí ọba bẹ̀rẹ̀ wọn ni, "I still dey laugh." Wọ́n máa ní kíní kan, "I still dey laugh."
Ìgbà mìíràn ní àdé kan pé.
Wípé ohun tó o bá sọ ọdún ẹ̀ lọ́wọ́ tó lọ bá olóògbé ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà, àwọn senators, wọ́n bá sọ pé bàbá wọn sọ pé ₦50 million ẹ fi pẹran léyà, ní ó wá dìde tó yẹ ni ₦50 million péré tó ń fi palẹ̀ yánu ẹ, nítorí ẹ̀ ṣe wá ń tẹ̀lé òun káàkiri. Wọ́n bẹ̀ kọ́ńdọ̀ kiri pé bàbá lòun fi ₦50 million bọ̀ sọ fún wọn pé mi ò ní comment. Ó ti Wọn ò ní rí nǹkan kan.
Kò ti tán. Àwọn ò ní rí kankan.
Tó bá tún béèrè kankan,
Wọ́n kàn máa sọ pé a rò pé nǹkan báyìí, a ṣe nǹkan báyìí.
Pé ẹ̀yìn ọ̀nà Abẹ́òkúta ọ̀dà wa ní ọmọ ìlú wo rẹ̀, tó bá sọ pé ọmọ Ìkirè, á ṣe Ìkirè dà, á ní ó dà, tó bá ti dà sọ jẹ́ káwọn ará Abẹ́òkúta wá béèrè lọ́wọ́.
Àwọn béèrè lọ́wọ́.
Wọn ò ní mú sí.
Ó mọ bó ṣe máa jù sí oníkàlùkù.
Ẹ̀kọ́ yẹn ni a lè kọ́ àwọn bàbá mi tán bá dé. Ìyẹn ni kán fi sí, kán kíyèsára. Àwọn ìpàdé kan lẹ́wọ̀ àwọn oníròyìn wọlé.
Bẹ́ẹ̀ ni, ìpàdé bòńkẹ́lẹ́. Ẹ̀yin ará lé, lórí ètò Ojúkojú lónìí, a tún ti gbìyànjú tiwa o. Kí ni nǹkan tí ẹ̀yin náà rí sọ lórí nǹkan tá a jíròrò lé lórí? A ń retí àwọn aṣojú kọ̀ọ̀kan, ẹgbẹ́ òṣèlú ni o tàbí tàfẹ́nifẹ́re, àti yẹ pé àjọ ń sọ èdè abínibí. A ń retí lórí ètò kíni, orí ètò Ojúkojú nínú òṣèlú ní Kaftan TV. Ẹ wo, a kì í géèyàn jẹ o, kẹ́kàn wá sọ tiyín ni, ọ̀rọ̀ tiyín náà lẹ́nu máa sọ. A máa ká òyìn sílẹ̀, máa ká ojú yín lẹ̀. Kì í ṣèmi mo bá yín sọ wí tèmi dèmí ò sí mi tá à ń sọ yìí, kó dúró kó sọ tiẹ̀ kó tó lọ. Ó nìkan tí à ń gbìyànjú láti sọ fún ẹ̀yin ará ilé. Tẹ́ bá mọ̀ wọn bàbá ẹ̀ bá a sọ fún wọn. Tẹ́ bá sì ní fẹ́ràn aṣojú wa sí iléeṣẹ́ wa, ìpínlẹ̀ Èkó làwa wà láti ń gbé ètò yìí wá sí ojú ìwòran yín títí ọjọ́ mìíràn tó máa pàdé. Àti àní conclusion lórí tá à ń sọ yìí, kò sí conclusion, kò sí pé afẹnu, kò sí nǹkan kan, kò sí bẹ́ẹ̀. Títí ọjọ́ 8 tẹ̀tún máa bá èmi Adéjọkẹ́ pàdé lórí ètò Ojúkojú nínú òṣèlú. Mo sọ pé eré àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ ẹnikẹ́ni nínú wa.
Tọ́ ẹ̀yin ará ilé, àyà wa ti bẹ́lẹ̀, ó ti bẹ́ sí eré àti Yorùbá Àtàwùsá àti Ìgbò àti APC àti PDP àti Labour, ààrẹ Nàìjíríà la fẹ́ yàn.
Bẹ́ẹ̀ ni, a ti fẹ́ ṣe tán báyìí lórí ètò.
Kì í ṣe ààrẹ ẹ̀yà kan tó. Ẹ jẹ́ ká roore, ká ṣeré, ká lè bá a re o. Ẹ ó tún jẹ́ ìjà láti máa pàdé. Yomi Ọláyọdé lórúkọ mi.
Ó dìgbà kan náà.